Ọ̀gá aláràǹbarà, àrà tó wù mí. Aláràǹbarà, àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá. Èmi aláwọ̀ púpọ̀, èyí ó wù ẹ́ wí, èyí ó wù ẹ́ sọ, èmi aláràǹbarà. Àtúbọ̀tán ní kẹ́rọ, ìtàn ni ó di lọ́la. Tálákà lè dolówó, olówó lè dọ́lọ́rọ̀, àmọ́ ọlọ́rọ̀ ò lè dọ́ba òkè tó dá wà sáyé. Ọlọ́run gangan ni ara ire. Ọba òkè fàyè mi dára ńláńlá. Má fi mí dára tí ó wù mí tí ó pa mí lẹ́kún. Má ṣe mí lọ́mọ tí ń pa òbí lẹ́kún.
Dad! Yeah, my baby. I'm fine. Dad, I and my friends, we are going out on a shopping spree.
Wow. On a shopping spree.
Yeah.
That's nice. That's a good one. But then, my advice, let's be very careful and be prudent.
All right. All right? Okay, Dad.
Bye-bye.
Thank you, Dad. Dad, I miss you.
Ayọ̀ ní kọ́rọ̀ mi ó já sí.
That's good. That's good.
Káàdì ẹ̀, ta ló pariwo? Kí ló ṣẹlẹ̀?
Ọtí kékeré ló mú tó bẹ̀rẹ̀ sí máa pariwo. In fact, mo ti pa àwọn ọ̀rẹ́ ẹ̀ jú mi ìgànsẹ̀ wọ́n ní pé bó ṣe máa ń ṣe nìyẹn, tó bá ti mọ ọtí kékeré kò yé mi mọ ọtí mo fẹ́ kí láti máa mú lọ sílé wọn.
Ọláyẹmí, ṣọwọ́ òkè ṣá. Nígbà tó mọ̀ ẹ́ kó o mọtí mu, then why tó ṣe mọtí? Kápẹ́ àlejò pàtàkì ló bẹ̀rẹ̀ mú wá kọ́.
Màá mú sí bàrà mi.
Ẹ jọ̀ọ́, má tún wọlé mọ́ o.
Wàhálà dé.
Màá mú sí bàrà mi. Nonsense wọ ilé iná. Ọtí kékeré.
Ǹjẹ́ ẹ rántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Olówólabí?
Olówólabí. Awù kábíyèsí, eléyìí ṣe táṣà máa bèrè pé ṣe é mọ̀ kásẹ̀ àníṣe máa taná wúrú ẹni bẹ́ẹ̀. Olówólabí èèyàn ńlá ni, igbó tí wọ́n nílùú nílùú yìí ti ń dùn tí ń dùn sí. Kábíyèsí, lẹ́nujọ́ mẹ́ta yìí ó tún ṣẹ̀dá iléeṣẹ́ kan lẹ́ni o. Ọmọ ìlú wa bí 60 lọ́gbà síbi iṣẹ́ ọ̀hún. Gbogbo ẹni tí bá ń ṣerú èyí o, ó yẹ ká máa gbàdúrà fún gbogbo ni, ká máa gbàdúrà fún pé kọ́wọ́ rẹ̀ máa lọ síwájú.
Ní tí mo wá pè yín fún un, ṣé ẹ ráwọn tó bá tẹ̀ ń gbàdúrà, wọ́n ń gbàdúrà ń tòótọ́, ṣùgbọ́n àdúrà yẹn wà spiritual. Ẹ wọ́n rí ẹ lè rí sí ojú pé àdúrà ti ń lọ o, ṣùgbọ́n ó lè máa hàn lára. Ṣùgbọ́n tá a bá wá wò ó pé kí ni ká ṣe, àwa wò sùsù, àwa fi oyè kan tó dáa ká fúnru ẹni bẹ́ẹ̀, ìgbà yẹn làwọn ayé ò mọ̀ rí. Báwo lẹ ṣe rí ìyẹn?
Orí nǹkan, orí nǹkan. Kábíyèsí, eléyìí ṣe pẹ̀sẹ̀ fi ń lọ̀ wá mọ́. Ṣé àdìmọ́ fẹ́ kẹ́ ẹ mọ kíní kan dájú o? Tí ẹ máa ń pè ọba kan ọba rẹ ni, ọba ìdá, ọba ìdá, ẹ lọ wádìí wò, ẹ worú obìnrin wo lólórí tí ń bẹ ní abẹ́ kábíyèsí ọ̀hún. Ìyá wa tẹ̀ ń wò yìí, làákà ìpọ̀ tí wọ́n bá wá mú ìmọ̀ràn wá fún kábíyèsí, ẹ wo tẹ́ mú wáyé nísìn, èmi ti tẹ́wọ́ gbà á, àbí?
Ọ̀tún, jẹ́ ń gbà lẹ́nu rẹ kí n sọ́dọ̀ rẹ. Kábíyèsí o.
Ọba ń kí ọ.
Ẹni bá lóṣùpá ò dúró re, ẹni kírú ẹni bẹ́ẹ̀ gbá kàbà lọ́bẹ̀ kó lọ túnṣe. Kábíyèsí, tó bá láṣẹ, àfọwọ́sí, àfẹsẹ̀ sí gbogbo olóyè pátápátá sí ni.
Okay, you girls are ready, right?
Yes, ma'am.
You all look beautiful.
Thank you.
Turn around, let me see. Sure. Ah! Ìwọ náà kọ́, let me see you. Let me see you turn. Let me see you turn. Okay. Oh yeah. Tó bá ti ní kó máa panu ẹ̀, máa panu, máa panu, ṣùgbọ́n ẹ̀hẹ́n, look sexy, feel sexy. Ó yá lẹ̀ pa. My lẹ́gẹ́lẹ́gẹ́. O ṣé ọmọ mi. Ah! Ewele. Ha! Ẹni tó bá fojú di ẹ́, onítọ̀hún dáràn. Okay, okay, Popo. Fine girl. All right. Okay, girls. Bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, mo fẹ́ kẹ́ wà very smart.
Okay.
All right?
Yes.
Bẹ́ẹ̀ ṣe ń lọ nísìn, ẹni tó máa gba 50K wà láàárín, ó ní 100K wà láàárín. Okay?
Yes, ma'am.
So just do what you have to do. Pa, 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 pa. And come back to Mommy G, okay?
All right, ma'am.
All right, so let me see you walk sexy to the door.
Okay.
Out the door. Shake what your mama gave you.
Àkànní dé, ẹ wá sórí lóge.
Irun sunwọ̀n, irun lẹ́wà ọmọge. Àkànní dé, onídìrí yín dé.
Ṣeun kí á dàrí kọ́ bá ṣe rùn.
Àwọn èèyàn lẹ bá ń lẹ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́ yìí.
Ń ọmọ àwọn eku mo rò pé mo bá ń lẹ̀ dákun serun kí o jẹ́ kó bá ń serun mi.
Ọ̀rẹ́ mi fẹ́ serun.
Kí n lè fáyìn sí lọ́rùn.
Bọ́mọ ilé ìbá ti dìde kọ́rẹ́ mi ó jókòó.
Ẹran.
Àwa tẹ wá bá ń lẹ̀ ńkọ́.
Ṣé fẹ́ lé wa dìde? Ṣé fẹ́ fò ní?
Ẹ máa ṣàlàyé fún wa.
Wọn bẹ́ẹ̀ sí èrè sára yín yá.
Ẹ má mọ̀ bú àwọn kọ́sọ́mà mi.
Ẹ dẹ̀ ní sùúrù, ṣe bẹ́ẹ̀ máa kíù ni, at least ẹ ṣáà bá àwọn èèyàn ńlẹ̀.
Ta ló sọ̀rọ̀ tán ní ìsìn?
Òun lèmi gan wá sọ.
Àǹtí àbọ̀. Ẹ bọ́ yẹ kó o béèrè pé sọ̀rọ̀ kù lẹ́ẹ̀ni.
Fílẹ̀ kó tó kó fọ́ọ̀kì ẹnu kó tó pè lẹ́yìn ṣé nǹkan sí ọ ni. Àwọn ọmọ mi rẹ̀ ń lé àwọn ni wọ́n kí kan tó wá sí irun.
Ẹ dákun, ẹ má mọ̀ bá mi bú àwọn kọ́sọ́mà mi yìí láìkí ẹ̀ jàre.
Ṣé kọ́sítọ́mà lélẹ̀ ìyá àbí náà kì í? Ṣé náà kọ́sítọ́mà ló ṣerun fún ìwọ? Ní ti ẹ̀ ráyè.
Agbára tí ń bẹ lọ́wọ́ ọ̀rẹ́ mi, ọ̀yà lè dìde ni. Kí irun rẹ̀ ọmọ kan bọ́ọ̀rẹ́ mi bá ṣerun tán kọjọ padà, ṣùgbọ́n àní ṣe bẹ́ẹ̀.
Bóòní tí ń ṣe jẹ́ o.
Àkànní mi ni olówó orí rẹ̀.
Ọmọ rẹ̀.
Love of your life.
The flower in your garden.
Ẹ wá, ẹ wá, ẹ wá. Bóòní ẹ ṣe pín tán ajá tó kan lè mọ́ mú o. Bóò làkànní ṣe jẹ́ tiẹ̀. Ń bò mo dẹnu ìfẹ́ kọ́.
Ojú àlá ni. Ojú àlá ló ti dẹnu fẹ́ kọ mí. Òkè ìbọn ogun gbọ́ọ̀rọ̀ báyìí. Oníwì yìí máa rí mi, mo sì ṣe yẹ́sì yẹ́sì.
Ó sì pọ̀ fóun fúláwà, òun sì gbà.
Tí mo tún tọ́jú rẹ̀ pamọ́ lé.
Ṣé wọ́n nìkan lọ lálàá àwọn àbájọ la?
Ìyẹn ò kàn mí o. Ìyẹn ò kàn mí. Bó bá jẹ́ mi nìkan mọ́dọ́ àlá, bó bá sì jẹ́ pàṣíjọ́ la ní déédéé ni. Ọlọ́run sì ti fàṣẹ sí i.
Àbí?
Ọlá mi sì máa ń sè.
Olúwa rẹ̀ rí gan.
Ojú ayé, ojú àlá tún ni. Ẹ máa wọ́n bọ́ eré. Ẹ ní nǹkan ṣe.
Ebe yìí ó sì béèrè pé sọ̀rọ̀ kù lẹ̀.
Kó tó dá sí i.
Ká ẹ tó gbẹ́nu yín jògìnà jògìnà bọ̀rọ̀.
Orí bó ti rí.
Tí ẹ jẹ́ fẹ́lẹ́ ìlẹ́sìn jẹ́ fún wọn kọ̀ọ̀kan.
Àwọn olólùfẹ́ ojú àlá.
Àkànní àbí kí wọ́n ti ń pè ọ́. Wọ́n fi nǹkan tó dáa lọ ọlọ́ọ̀fẹ́.
Ẹni tójú inú rẹ̀ ti fọ́.
Kọ́lá mọ́mọ́ torí ìyàdó sí. Ṣé ìyá rẹ̀ sì ń bẹ láyé báyìí?
Wọn ò sí, ó ti kú.
Agídí kọ́ ni wọ́n fi ń fẹ́ èèyàn. Èmi ò fẹ́ ń ṣe ẹ fi mí lọ́rùn lẹ̀.
Olóṣì máa ń takò oríire dànù ní ayé rẹ̀.
Èrì ìbú kí wọ́n fẹ́ láàárọ̀ rẹ̀ tẹ́lẹ̀. Bàṣẹ́ ọ̀dà pọ̀ lọ tún ọrùn sùn ó tó fi tán làlá o. Èmi ọ̀sán pọ́ọ̀tì àwọn oní prostitution pọ̀ sí báyìí o.
Ẹ̀yin kò sí wàhálà. Kèésì ìṣẹ̀bi àkàn nínú olórí ibú bí mú bí wa alákàn mọ́ wọ́rí.
Wọ́n láwọn ò ṣe.
Ẹ sá fúnra yín sọ.
Ẹ tẹsẹ̀ mọ́rì.
Can you imagine? Sórí kínní yóò ń tì mí lójú. Ìwọ náà wò náà, ọmọ onílé ọmọ ọlọ́nà kó máa mutí káàkiri. She disgraced me all about.
Ẹ ṣé ẹ mọ̀ pé mo tún tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni.
Mi ò mọ̀ pé ó máa turn out to be this thing o.
Ẹ̀rọ kò kúnlẹ̀ wá lọ ń gbin ẹ̀pà sí.
Má bì sí.
Ẹ ní sùúrù náà.
Let me take the bag book.
Ẹ ní sùúrù náà. Ẹ take care girlfriend yín ni o.
Ṣé wọ́n wá kó sì bọ́lẹ̀ wá bọ́lẹ̀ wá. Má mi sọ fún mọ́tò tọ̀dọ̀ mi jàre, imú wọ́n ló mọ̀ mú kó mu tó mu tó ṣáà jáde kó bí tó bá fẹ́ bì síbẹ̀. Àbúrò ní kí ni gbogbo rádaràda ìgan. Má sọ pé kí ní sùúrù.
Ẹ ní sùúrù náà, ṣebí girlfriend yín ni.
Girlfriend báwo? Ara alẹ́ ló máa mọ̀ lámòdì wéré.
Ẹ ní sùúrù.
Look at, can you just imagine?
Ẹ take care, ẹ take care.
Can you just imagine this? Ṣó ti rí? Àwọn wèrè, àwọn èèyàn máa rò pé wèrè ni nàá. Àwọn èèyàn ti ń wò wá bó ṣe ń wò wá. Ṣó ti rí? Can you imagine? Ó dá sọ pé kí ní sùúrù náà.
Ah! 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 Baby.
Nǹkan ti jọmọ yìí. Àkíní ti kú lọ́rọ̀ ọtí.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ọdọ ní àwọn.
Ó yóò ní náà.
Ó ti ṣéèkì bámbàm. Ó ṣéèkì bámbàm. Ó
Ṣé wèrè?
Nǹkan ti sọmọ yìí.
Ṣé mo jọ
Jáàmù wo? Já lọ mú ọ. Yé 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 ní sùúrù. Sórí mi sì wà ń bẹ̀.
Yé, ó ti ṣe.
Ó ti lu, ó ti ṣẹ̀ṣẹ̀.
Ẹ mú, ẹ mú, ẹ mú, ẹ mú. Ẹ jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ, jẹ́ lọ. Ẹ mú, ẹ mú, ẹ mú.
Ọmọ ni ẹ jọ. Ló ga síwájú, ló ga sẹ́yìn àfi bí òkè Ìdànrè. Aláyé rírun bí aṣọ ọdún apẹ̀rẹ̀.
Ẹ̀yin náà fi mi.
No, tí ìbá contribute sí madness yẹn, èmi gan ti mad. Má jọ jábọ̀, má jọ jábọ̀.
Ẹ fi mi.
Má jọ jábọ̀.
Sister mi, Ọláyẹmí kọ́ leléyìí.
Ọláyẹmí náà ni.
Ha! Àwọn yahoo guys ti lu ọmọ yìí.
Rárá o. Àwọn yahoo boys kan náà lò ó, bàbá ẹ̀ gangan ló lò.
Báwo lẹ̀yin ṣe mọ̀ pé bàbá ẹ̀ ló lò?
Má sọ pé ẹnu mi ló ti gbọ́ o.
Mo rí. Mo rí.
Olówó labí, ẹ̀mí rẹ̀ ó gùn, nǹkan ò ní ṣe ọ́. Ó rí àwa tó rí ó ti yé ó yé ọ, àwa sojú kábíyèsí ni.
Ẹ bẹ́ẹ̀mi náà ṣe rí bí mo ṣe rí yín, èèyàn gbọ́dọ̀ rí olóyè méjì báyìí tilẹ̀kẹ̀ tilẹ̀kẹ̀ kí ọmọ á mọ̀ pé iṣẹ́ ìlú náà wá jẹ́.
Ọ̀ya, iṣẹ́ tí ìlú gbọ́dọ̀ wá
Olówó labí, ìlú ló rán wa sí yín o, ó ti yé yín. Kẹsì máa wo ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́. Gbogbo rere tẹ́ ń ṣe, gbogbo àwọn ọ̀dọ́ tẹ́ ń tọ́jú, àtonílé àtàlejò, àtọmọdé àtàgbàlagbà ni ìlú ṣe wò pé kí wọ́n fòyè dá yín lọ́lá. Kẹwàá wò ní bí oṣù mélòó sẹ́yìn, ìgbéyàwó bíi márùn-ún ni mo lọ.
Ní ìlú wa
tí ò ṣẹlẹ̀ rí. Gbogbo wọn abẹ́ Olówólabí náà ti ń ṣiṣẹ́.
Wo sórí tí ìyálóde sọ kékeré ní tèmi rí o, ìlú wa ń dún yùngbà, ó ń dún yùngbà, ó tiẹ̀ tó nǹkan ọ̀sẹ̀ sí iléeṣẹ́ tí wọ́n ti ṣe fàájì láti aago 8 wọ́n bẹ̀rẹ̀, wọ́n sì fàájì dago 5 ni. Àkọ́kọ́ náà olè ọ̀dààmú wàhálà mọ́nà lùi tó yẹ kí mọ̀ pé àwọn kan bẹ tí wọ́n ti ń ṣe àìsùn láìsí pé lọ ilé Olúwa ò ní ṣubú. Ẹ wo èyí tẹ̀ ń ṣe ayé ò ní bàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ o. Irú ní ní àwùjọ gbogbo nǹkan tí jẹ́ nǹkan ó dùn. Bẹ́ẹ̀ bá ti rí irú tí ò sí yọ̀ nǹkan ó dùn mọ́, ìwọ ni irú àti yọ̀lú yìí. Kábíyèsí ni àwọn abọ́ ní ìyálóde ti sọ, wọ́n fẹ́ fòye dá ọlọ́lá ni.
Ṣe rí gẹ́gẹ́ bí ìyálòde ti sọ lẹ́ẹ̀kan pé ìlẹ̀kẹ̀ pọ̀ lọ́jà kí Ṣàngó tó wo mọ́kẹ́lẹ́, ó yé mi. Èmi nìkan kọ́ ṣáà kọ́ ni mo wà nílùú kí gbogbo ìlú tó gbìmọ̀ pọ̀ pé à kọ́ fún Olówólabí lóyè. Inú mi dùn sí i, ó dùn mọ́ mi, aládùn ara mi ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olóyè tẹ́ jókòó yìí, mo dúpẹ́ lọ́wọ́ ìlú, mo á dúpẹ́ lọ́wọ́ kábíyèsí fúnra rẹ̀. Ẹ bá mi sọ fún kábíyèsí pé mo mọ̀ ọ́ lóore, pé mo dúpẹ́, mo dẹ̀ ti gbà, mo ti gbọ́, mo ti gbà. Àmọ́ kàn fún mi ní àyè ráńpẹ́ kí n kàn fi rò ó.
Àyè ráńpẹ́.
Wọ́n sọ̀rọ̀ mi. Olówó làbí, àwa náà mọ̀ pé bá a ṣe wáyé, bá a bá lọ ní ìsìn kò sí alálẹ̀. Ṣùgbọ́n a gbọ́dọ̀ mọ́ sòótọ́ ọ̀rọ̀. Olóòtú gbọ́ ọgbà, ṣùgbọ́n ọmọ ronú sí i. Ó mọ̀ pé òfin wa kọ́ kan rún pé ń bọ̀ báyọ̀ ọmọ fún alẹ́ sí
Olóyè, tí n bá ní mo fẹ́ rò ó, ẹ ṣáà pé mo lóbìnrin nílé, ẹ n tí ì fi lọ ara rírò náà nìyẹn sá. Ó yé mi. Ṣé rí gbogbo ẹ̀ ire náà, ibi ire náà ló máa já sí.
Nǹkan tí ò dáa kò dáa náà ló ń jẹ́ o, kò lórúkọ méjì rárá rárá.
Tí mo ṣe?
Bẹ́ẹ̀ ni.
Kí ni mo ṣe?
Ah, kí ló ṣe? Kí ló ṣe tó ń pretend?
Aláràǹbarà.
Eh?
Àrà tó wù mí nínú.
Sis, honestly, mi ò fẹ́ sọ pé mo wà disappointed, but I just have to say it that I'm highly disappointed. O ní ìdá ti díbọ̀n náà. Ọmọ yẹn, nígbà tó fún mi lọ́mọ yẹn, èmi rò pé ọmọ tó wà òkè tí mo rójú ẹ̀ tó kú, mo kọ pé ọmọ yìí ọmọ alálùbáríkà ni. But ìwọ fúnra ẹ ò lè sọ pé ó mọ̀ wípé ọmọ yẹn èso tó ti kẹ́nu ló fún mi. Honestly, she's a rotten fruit. Ọmọ yẹn is bad inside out.
Mo ò lè rí nǹkan tí ò dáa kí n fún ẹ àtọ̀. Ah ah, ṣé gbogbo nǹkan tẹ́ ń sọ ó kàn fún ṣá? It's like pé mo fún un, you understand.
Ẹ wo àǹtí, ẹ fi yẹn lẹ̀, ẹ má pretend. Ẹ sọ pé ẹ mọ Láyẹmí ni. Ẹ má pretend rárá ni. Ẹ mọ Láyẹmí dáadáa náà, ẹ mọ dáadáa. Ẹ kàn mọ́ fẹ́ kó ẹ̀gbọ́n mi sí ìyọnu ni.
That is the point. Sórí, the very first day tí mo ti kọ́kọ́ fi ojú mi méjèèjì kan mọ́ ẹ, Ọlọ́run dá mi ní ẹ̀dá kan. Ọlọ́run dá mi ní bíi bóyá kí n sọ pé síà tí n bá ti rí èèyàn ẹ, irú ìwà tó máa wù, irú èèyàn tó jẹ́, màá ti mọ̀, màá ti rí ìdí ẹ̀, màá ti mọ̀. Ọmọ yẹn láti Genesis ẹ̀, Exodus, Leviticus tó fi dé Revelation, mo ti mọ̀ pé kì í ṣe ọmọ dáadáa, ìyàwó nífò ni. Destruction ló dẹ̀ máa end irú wọn. Mi ò dẹ̀ fẹ́ kí ọ̀rẹ́ mi kó pín nínú destruction yẹn.
Ẹgbẹ́ dúró níbi tẹ́yìn dé yẹn. Mo ò lè rí nǹkan tí ó dáa kí n tiẹ̀ sí. I'm very very sorry. Tó bá ṣẹ̀yìn, ẹ fi yá mi.
I am telling you, tí bá sọ pé ọmọ yẹn pé olóṣó ni, is an understatement. Olóṣó tiẹ̀ tún mú standing. In fact, she's a glorified prostitute. Yeah, kò sí rẹ́ńbẹ̀. Ó kè bọ́mọ yẹn ṣe wà yẹn, ó tún kò lọ́wọ́n olóṣó tó yàn tó lè pè. Ọmọ yẹn bó ṣe wà yẹn, rasma bọ́gẹ̀ ni, as in elébòṣì eskelebeti èlèlè. Àánú náà jẹ́ ń sọ̀rọ̀.
No.
It's not funny.
Dad.
No, it's not funny.
You may not know it, but it's so funny.
Ah.
It's funny to us.
Yes. But Dad, That aside.
Yes.
Ó ní nǹkan tí èmi àtọ̀rẹ́ mi tá ti jọ sọ lẹ́yìn tí mo ní màá sọ lójú yín.
Kí ni?
Oyè tán ní kẹ́ ẹ jẹ ní palace.
Okay.
Dad mi, kí ló dé tẹ́ ẹ fi jẹ? Ẹ dẹ̀ mọ̀ pé tẹ́ bá joyè yìí, á add to our status. Tí bá ń kọjá ládùúgbò, àwọn èèyàn máa respect mi. Wọ́n máa pè mí ní Ọláyẹmí ọmọ Chief Olówólabí.
Wo ọmọ mi, èmi náà ti bá dádì ẹ̀ sọ títí títí tí wọ́n ṣàláwọn ò ní gbọ́. Èmi náà fẹ́ di Chief Mrs. Olówólabí náà, wọ́n máa hail èmi náà tí bá ń lọ.
Great mom. Ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlẹ̀ máa ń pè wọ́n pé ọ̀rẹ́ ọba, ọba náà ni. Tí ọ̀rẹ́ mi bá dẹ̀ ti jẹ́ ọmọ chief nsìn, èmi náà máa jẹ́ ọ̀rẹ́ ọmọ chief nìyẹn.
Ẹ wo nǹkan tó rò mọ́ oyè jíjẹ, ó pọ̀ ju bẹ́ẹ̀ ṣe ń rí yẹn lọ. I don't have interest. Etí ò dẹ̀ yé yín nínú ẹ̀ ló pọ̀. Though díẹ̀ yé mọ́mí ò bẹ̀, the fact pé mọ́mí kàn fẹ́ jẹ chief Mrs. kò jẹ́ kó rí bí mi ṣe ń rí. Mi ò, I don't have interest. No.
Ah, no now, Dad. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ sọ pé ẹ joyè yìí, ẹ jẹ́ kémi jẹ, àbí?
Ọmọ mi fẹ́ joyè.
Bẹ́ẹ̀ni mà.
Ó rò pé òṣùká ńlá ó lè gbé ẹrù àgbà ni. Ṣé o rò pé àwọn olóyè máa ń múra bó ṣe múra ẹ̀?
Lára ń bára, àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá èmi aláwọ̀ púpọ̀ èyí ó wù ẹ́ wí.
Ẹjọ́ ọ̀rẹ́ mi mo fẹ́ fi sùn yín, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá sọ̀rọ̀. Àwọn aráàlú wọ́n ní kéèkì pọ̀ sí ẹ̀wà joyè, wọ́n dẹ̀ lè rárá. Òun tó wá kéré báyìí, ó lóun fẹ́ lọ joyè yẹn láì mọ̀ pé àtàrí àjànàkú ni tí ò kì í ṣẹ̀rọ ọmọdé ẹ̀.
Láyé mo, ṣé òótọ́ ló sọ ni àbó parọ́ mọ́ àbẹ́ méjèèjì kan fẹ́ wine mi?
Òótọ́ ló sọ ọ́. Oyè yẹn wà lọ́kàn mi. Ó wù mí kí n joyè àtayé ṣe ọ̀fìlú ààyè. Bí mo ṣe wà níbí báyìí, ọ̀rọ̀ oyè yẹn ló bá mi. I'm telling you.
Ṣorí pórí ò pé.
No, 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 no. Mm-mm. Jimmy, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀. Má dédé condemn ẹ̀ bẹ́ẹ̀. That's not right. And looking at Tito, I think it's a good idea. Yeah. Àwa gan máa benefit from it. Bóyá tó ń bá jẹ oyè àtayéṣe of ìlú àyè, àyè náà ṣe kí ni, àyè àgbà wa náà ní palace. Yes, bóyá ìyẹn lè jẹ́ kí kábíyèsí kọ́ club sínú palace. And from there, gbogbo àwa connected.
Yes.
You understand?
Yes.
Yes, yeah, I know my benefit from it, yes. And you have my support, darling. Tí o bá ti lè wọlé báyìí, fèyí tó kù sílẹ̀ fún mi, fìgbẹ́lẹ̀ fagbépo. Wọ́n á gbà ní palace.
Hello, kábíyèsí.
Nílẹ̀ Yorùbá, wọ́n ní ohun tó bá jọra òun la fi ń wéra, àti wípé ìka tó bá tọ́ símú náà la dẹ̀ fi ń rumú.
Kábíyèsí, mo dúpẹ́ lọ́wọ́ yín gan. Mi ò jẹ́ rọ́bà fín o, nítorí arọ́bà fín lọ́ba ń pa. Ṣé rí Lóòótọ́ ni mo sọ pé kí wọ́n fún mi ní time. Mo dẹ̀ ti rò lọ síwájú, mo rò lọ sẹ́yìn kábíyèsí. Ṣé rí òótọ́ tó wà nínú ẹ̀ gan ni pé ìyá mi ti warn mi tipẹ́tipẹ́ pé mi ò gbọ́dọ̀ dáwọ́lé à ń joyè tàbí à ń bá wọn ṣẹgbẹ́ kan.
Tó dẹ̀ ti ní pé kò ní rí bẹ́ẹ̀. Well, there is nothing we can do.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, arọ́bà fún lọ́ba ń pa mi ò jẹ́ sọ pé tí kábíyèsí báwo náà, mi ò jẹ́ sọ bẹ́ẹ̀. Ó kàn yẹ pé àti kì mí nílọ̀ àti sọ fún mi pé kí n má dánrú nǹkan tó jọ bẹ́ẹ̀ wò ni. Àmọ́ ó máa wù mí tí kábíyèsí bá lè ṣoore kan fún mi sà, torí mi ò fẹ́ pàdánù oyè yẹn.
Ah! Ó lágbára o. Àfúnyàn lẹ́ran, ó ní eegun ni. Ok, a dẹ̀ tún ní pé kó ju eegun yẹn lẹ̀, ó tún ní kò ṣeé jù dànù pé ẹran díẹ̀ ṣì wà ń bẹ̀, èwo la fẹ́ wá ṣe?
Ṣé rí kábíyèsí, bá inú mi ò bá dùn tẹ́ bá fún mi láǹfààní kí ọmọ mi kan ṣoṣo tí mo bí kó jẹ oyè yẹn.
Wo, kò possible rárá rárá ni. There is no way I'm going to accept that from you. O ò lè pa mí lọ́mọ.
Àjọkẹ́, look, I want you to reason with me. Look, ṣé mo máa rí ibi tí ò dá màá ní kọ́ ọmọ mi tó kó lọ korí bọ̀ ni? Ṣé bí àjọ bí ni?
Ẹ àjọbí ni bọ̀ lọ́jọ́ kìíní àná, ìwọ náà ló sọ yìí pé àtàrí àjànàkú ni kò ń ṣẹ̀rù ọmọdé.
Àjọkẹ́, mo ti ṣe findings mi, wọ́n dẹ̀ ti sọ pé kò ní nǹkan kan ní pé honorary lásán ni.
Irọ́ ni, ọmọ ẹyọ kan péré tí mo bí, ta ló máa joyè tí ò ní jẹ nǹkan?
Kí ló ń jẹ? Búrẹ́dì àtẹ̀wà.
Búrẹ́dì àtẹ̀wà bíi ti báwo?
Ẹ̀ kí wàá náà ń jẹ? Ìgbà tó dẹ̀ ló máa jẹ nǹkan.
Ó ní nǹkan tó ń jẹ.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Research bíi ti báwo?
Ẹ̀gbọ́n mi, ariwo yín ni mò ń gbọ́ láti ta ìyàwó mi, kí ló dé?
Bá mi bí o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ wọ́n. Ọmọ ẹyọ kan péré tí mo bí, ojúkan ìpa ojúkan èrè, náà ní kó wà lọ joyè. Tó fẹ́ bá mi pàṣọdù, ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ ẹ̀gbọ́n yín o, ẹ jọ̀ọ́.
Ah ah, ẹ̀gbọ́n mi, lọ́mọ kan ṣoṣo tẹ bí. Abiyamọ wo ló máa gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn tí ò ní overreact?
Kí ló dé tí wọ́n náà ń sọ̀rọ̀ báyìí ní ọmọ tí ó jẹ́ pé àjọbí ni, ọmọ kan ṣoṣo tá bí, mi ò lè rí ibi tí ò dá kí ni kòkò rí bọ̀. Mo ti ṣe findings mi, I told her, mo ti ṣe findings mi, wọ́n ti ní kò ní nǹkan kan nú, honorary chieftaincy lásán ni.
That is not for me o. I'm not, it's not acceptable to me. Tèmi ni mo sọ yẹn, ọmọ mi ò jẹ́ oyè kankan.
Mom!
What?
What's the meaning of all this? Ah, aunty, so ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ̀ ń support mommy àbí? Ẹ lè máa support mommy. Ah, no, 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 no.
Èmi ní ọ̀gá aláràǹbarà.
Ṣẹlẹ̀ tó fẹ́ kó joyè tó wá ká
Àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá.
Gòbé ni o. Níbo? Gòbé ńlá gidigidi ní ìṣẹ̀lẹ̀ inú ilé àti màdàmú àtọ̀gá àtàbúrò ọ̀gá àtọmọ ọ̀gá gòbé.
Kí ló dé tábùkù bá bò sí orí burúkú báyé yìí jẹ́? Yakubu sáà pé wọ́n ti máa sọ fún ọ tí mo ti ń wọ̀ tipẹ́ àgbà tó ti sọ kele márùn bí ìgbà tí àwọn ọmọ ṣàkóso kele márùn secret court sáà pé wọ́n ti máa sọ fún ọ tẹ́lẹ̀ ẹnu orí burúkú tí wọn náà máa ń ti bọ̀lẹ̀ káàkiri. Ìwọ ó ṣe fìlà bí àti ọ̀run lábí ẹ máa ṣàbòsí olórí burúkú kí nígbà tí màdàmú bá gẹ̀ẹ́tì.
Èmi ló bú lè bu ara búlì, ó bú mi lè bu ara búlì, ebi rè ọ̀pá ọ. Èmi mo sọ bẹ́ẹ̀, èmi Àyìndé Yakubu.
Ní tèmi Lúkòsì o, ọba bá lórí ohun gbogbo ní tí kábíyèsí bá fẹ́ náà là á bá fẹ́ àṣà níṣèlú mọ́ nílùú lọ́wọ́.
Lukosi, ah, ì máa ń dùn mí ibi tí èèyàn bá ti rò pé òun ọba ọgbọ́n, téèyàn bá wá lọ padà bá àgọ̀ ńbẹ̀, ì máa ń dùn irú èèyàn bíi tèmi.
Ìtumọ̀.
Ẹ ó dá nígbà tó jẹ́ wípé ní tí èèyàn bá ṣe àìfinipe ní àìfèèyàn pèèyàn tí máa ń mú kí ara oko ọ̀sán bàǹtẹ́ wọ̀lú, bó o láti fi oyè bàǹtàbàǹtà báwọn tá a fi lọ ẹnìkan tí ọ̀ máa sọ wípé ní ẹ̀yìn oyè yìí o, èèhùn òun ọ̀gbá o, ẹ bá ń fún ọmọ òun, àrífín ńlá gbà ni.
Balógun, balógun, ẹ máa gbọ́ ògiri létí ẹ̀ ní bẹ́ẹ̀ o. Àti pé mo fẹ́ kọ́ ọmọ kẹ́lẹ́ kan dájú sọ pé ọ̀rọ̀ tó ń sọ kábíyèsí ló fi ń bá wí, ààfin kábíyèsí la sì wáyé. Ògiri mọ̀ létí, mo fẹ́ kọ́ sọ̀rọ̀ rẹ dáadáa. Òótọ́ ń lé tí balógun wọn jẹ o, ń lé tiwa ọ̀tọ̀ wọn jẹ.
Nílé tọ̀dọ̀ mi Lúkòsì.
Àmọ́ síbẹ̀síbẹ̀ kábíyèsí ìran bàbá wọn níjọba. Rántí pé abẹ́ kábíyèsí la wà. Ọ̀rọ̀ tó sọ ọ̀pọ̀ fún kábíyèsí pọ̀. Kábíyèsí, kábíyèsí o, kábíyèsí o. Wàá máa gbọ́ kínní kan, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ kínní kan. Ṣe rí Ẹ rí i pé inú ọ̀rọ̀ tí kábíyèsí sọ fún wa tí wọ́n fún alábọ̀, wọ́n ní aláìsọ fún àwọn wípé nígbà tóun ti wà kékeré ni àwọn tí wọ́n bí sọ fún wípé tó bá jẹ mọ́ oyè ìlú tàbí pé ẹgbẹ́ òun ò gbọ́dọ̀ bá wọn ṣe. Wọ́n wá ní pẹ̀lú bí ìlú ṣe fẹ́ràn òun tí wọ́n sọ pé àwọn fòye dáhùn lọ́lá, ẹ̀jẹ̀ òun fà kalẹ̀ tọ́jọ́ mọ́ rẹ̀. Kẹ́ẹ̀dúró náà, mo fẹ́ bí ọkùnrin kan, wọ́n ní ẹ wá jẹ sàárà ẹ lọ́jọ́ kan rí, ṣé epo wọn ní amúwá ni àbíyọ̀?
Kò yé mi.
Ebo owó wọn la fẹ́ gbà tá a fi lẹ́ fẹ́ fi oyè dá wọn lọ́lá, ebá wa náà fẹ́ gbà ní owó wọn ni. Ẹ jẹ́ kéèsì o, ká sì kéèsì tá a bá fẹ́ máa sọ, àbí ìyálóde.
Gẹ́gẹ́ bí abiyamọ, kò sí òbí tí ò fẹ́ kó dáa fọ́mọ òun o, ṣùgbọ́n ọmọ tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, àbí ìpàbẹ́ ọmọkùnrin.
Lọ́nà wo?
Tó bá mu ọtí báyìí, bí kò bá ṣubú sẹ́gbẹ̀ẹ́ títì káàkiri ni.
Ọ̀tán.
Irú ọmọ bẹ́ẹ̀ yẹn láàárín àwa olóyè, ṣé kìí ṣe ìdọ̀tí ni?
Ọ̀tán. Ṣe gbọ́rọ̀? Ṣe gbọ́rọ̀? Ẹ ó nu o, àìkófálẹ̀ ifá ti ń ṣe ọ̀rọ̀ àṣìírè ni máa ń yàtọ̀. Ẹ dúró sùn.
Ah, Balógun, ṣó wá fi ọ́lẹ̀ lọ ni?
Balógun.
Òun ṣọkùnrin, àwọn ọkùnrin gan-an ló máa ń tijú díẹ̀díẹ̀ láti máa ṣe. Wàá mọtí, wàá máa misbehave káàkiri.
Àǹtí, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ó wà in vogue. People are doing it. Àwọn èèyàn ń ṣe é. Kò ṣe pé mi mo ẹ̀ṣẹ̀ ń ṣe now. And èmi kọ́ ni mo dẹ̀ dá sílẹ̀.
Kí ló ṣe é? Kí nìkan tó ń jó ẹ lọ́wọ́ tó fi jólẹ̀? Ọmọ ọlọ́mọ tó ti rí tó pàdé ọmọ tó handsome tó fine. Ṣọ́mọ yẹn ò dáa tó lọ́kùnrin lójú ẹ̀? Ọmọkùnrin tó ṣe é fi tọrọ ọmọkùnrin. Ó wá mú gbogbo ìwà rádaràda, ìwà pálapàla ẹ̀, ó fi lose bọ̀bọ̀ Ayọ̀kúnlé yẹn.
Àǹtí, ẹ wò mú nǹkan tẹ́ ẹ̀ ń sọ látàárọ̀, gbogbo ẹ̀ pátá ló dà, gbogbo ẹ̀ pátá ni mo ṣì ń rò. Àmọ́ ṣé rí ọ̀rọ̀ Ayọ̀kúnlé tí ẹ mẹ́nu bà yẹn, mẹ́mẹ́mẹ́mẹ́ láìkẹ́. Ṣáyọ̀kúnlé, ọmọ tó dà yẹn. Tẹ́ bá mọ nǹkan táyọ̀kúnlé ṣe fún mi, àǹtí.
What's all this? Who is your baby? Jọ kí ni tó ń ṣe ẹná, kí ni tó ń wá bọ̀ ọ̀dẹ̀ ndé bí òṣè ṣe baby? Ṣe bí I have called you on phone. I have spoken to you. Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Pé kó má wá sí life mi mọ́, ọ̀dẹ̀ wá débi ó sọ pé baby, what is all this?
Ìfẹ́ mi, ayọ̀ mi, ìdùnnú mi, ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ìfúta nífẹ̀ẹ́. Tá la yọ ẹ? Ìdùnnú ta ni? Rárá.
Aláyé gbàgbára lẹ̀, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ ń bẹ̀yìn látàárọ̀ ẹ̀ ààrẹ nǹkan fún yín ẹ̀ ń parẹ́. Ẹ ṣáà mú status ẹ̀ náà, ó ní kẹ́ má bínú. Ẹ dẹ̀ kúrò lórí ẹ̀ náà nìyẹn. Àdẹ̀ ń bẹ̀yìn látàárọ̀ ẹ̀ sá kí ni ta ni bébí ẹ̀ ta ni kí ni? Jẹ́ kí n sọ̀rọ̀.
Ah, bí báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? À ń jẹ́ kórókó tán láwò, ìwọ tún gbọ́n ẹ̀ sáwò. Ẹ wo uncle, ẹ jọ̀ọ́ sẹ́, ẹ má bínú. Ọ̀rẹ́ wa ó ti realize mistake ẹ̀. Òun náà ló ṣe ní ká tẹ̀lé òun ká bá òun bẹ̀bẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí ẹ jọ̀ọ́. Ẹ wo, mo dẹ̀ promise yín pé kò ní ever ever ṣe irú ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Àǹtí oníṣàìṣàì, ìgbà tẹ́ ẹ débí lẹ́ẹ̀kan tó kàn fọ́kalẹ̀ bí ẹ̀kọ́ Ìlọrin, mo ti mọ̀ pé kò lè sí nǹkan pàtàkì tó máa jáde látẹnu ẹ̀, but ìwọ sọ̀rọ̀ bí ọmọ labour. All the same, mo rí pé gbogbo yín irú kan náà nìyí. See, let me tell you something. Ó ti pè mí, mo dẹ̀ ti sọ fún ẹ pé mi ò ní nǹkan fi ẹ ṣe mọ́. Ìgbà tí o wọnú life mi, mo rò pé o wá síbẹ̀ kó lè ṣe kan ni, but later mo discover pé o wá sí life mi, o ní kankan láti offer, o kàn wá bẹ̀ láti yọ́fà ni, o dẹ̀ máa padà sọ́fà. Ṣé ti understand? Gbogbo yín náà, you are bird, I mean, of a feather, so kò sí nǹkan tẹ wá ń ṣe ń bí tẹ wá débi tẹ kàn ń ṣe dáadáa tí bá kọ̀ wòyìn náà gbé kíkọ̀ pọ́n yín lé ẹ̀mọ́ nǹkan kan náà ní irú ròǹbòrùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kóra yín bẹ́ẹ̀ ṣe wà ń bí yẹ kẹ kóra yín kẹ máa lọ.
Bọ̀bọ́ yìí, kí ni problem ẹ̀? Kí ló ń ṣe ẹ̀? Adẹ̀ ń bẹ̀ nígbà tó ń bu ẹ̀sìn, mò ń defend ẹ̀, mò ń sọ fún pa àpò ẹ̀ kó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. So ò tiẹ̀ ń ṣèyàn, àṣẹ ẹranko ni ẹ́. Kí ni ìṣòro ayé ẹ̀? Kí ni problem ẹ̀? Ṣé bá bẹ́ẹ̀ travel gan kó tó ṣòro bí rùndọ̀ gòtì? Wá ọ̀rẹ́ mi, kí ló rí lára wèrè yìí gan náà?
Bá mi bí. Bóyá torí pé ó pupa, pupa náà kò dẹ̀ ń ṣe original, fake one ni, packaging ni.
Kò pupa, ṣùgbọ́n bí torí pé wọ́n dúdú òun lọ lo cream, kò pupa, wèrè bóra ni o bó ṣe rí pink lips òṣì tó ní ìgàn pàápàá kò ní pink lips cream àwọn Ìkẹjà, àwọn Ìkẹjà boys òun ló ń lò o bó ṣe rí, ó jọ wèrè tiruntirun.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ gbà mí. Abo lórí burúkú ni ẹni.
Olórí burúkú gangan ni.
Àbí kò fẹ́ dáa fún ẹni?
Kò fẹ́ dáa fún yẹn ni.
Àbọ̀ ẹ bá ń bi bẹ̀bọ̀ ìlérè, ṣé orí ẹ ti gbálẹ̀ rí?
Ó gbálẹ̀, ó gbálẹ̀.
Ó Ẹ máa gbà mí.
gbálẹ̀ ni.
Sójú mi ṣó dúdú ńgbà tó títí tí bàbá ètò ìsinmi tí mo gbà wọ́n.
Ló yé mi.
Ṣé o mọ̀ mí ni?
Ọ̀rẹ́ wọn mọ wo bó ṣe rí ọ̀rẹ́ yí ọmọ mi. Wo ṣe ìwọ. Wo ṣe ìyàwó ọmọ.
Thousands of guys is after me.
They are falling at her feet.
But I'm in love with you. But ó wá ṣe bí wèrè.
Wo bí wèrè ni wọ́dọ̀ wá olùsí wọ́n là ń bá wí má wẹ̀yìn wọ́n là ń bá Mr.
Wo bí ó ń bá ẹ sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó dẹ̀ fún ẹ lésì ni. Yeah.
Wèrè onígòtì wo bí. Ọmọ ó pọ̀jù eléyìí lọ, ó pọ̀jù eléyìí lọ, èmi mọ̀ kó torí lára bọ̀dá pupa bọ̀dá béèrè.
Wàláì, ó fọkọ̀.
Mr. Bora Bora.
Wàláì, ó fọkọ̀. Ó dẹ̀ ti tẹ́. Ó ti tẹ́sẹ̀.
Ó ti tẹ́.
Ah, Ma.
Ó tẹ́.
Kí ló ṣẹlẹ̀? What is the problem? Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé mo sọ fún yín pé mo ní problem ni? Èmi ò ní problem. Ìwọ àtẹ̀gbọ́n ẹ lẹ́jọ́ ní problem. Kẹ́ẹ̀dẹ̀jọ́ máa rán. Torí ẹ̀gbọ́n ẹ ti ní problem. Ìwọ náà dẹ̀ ti tẹ̀lé bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Wo màá dì pẹ̀lú rẹ̀.
Sọ ẹ lè gbà Owó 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 bóra ni àwọn bóra bóra family àwọn aṣèrè.
Màá dì pẹ̀lú rẹ̀. Èèyàn mẹ́fẹ̀ẹ́ jẹ́ ká máa lọ jọ.
Bí a máa lọ ẹwọ́ ọmọ ẹwọ́ ọmọ ẹwọ́ ọmọ.
Ẹ jẹ́ ká fi wèrè lẹ̀. Yeah.
Orí ẹ ò pé. Iwájú mi ló wà tó ti ń form, ń form big girl. Ó serious at all. Ṣé o mọ nǹkan tó score no brain ẹ̀ ṣá? Ó ronú o. Èmi dẹ̀ mọ́ máa sọ tèmi. Ṣé ìwà téèyàn ń wù ló ń wù? Tó o bá hùwà tó dá, ó máa hùwà tó dáa pẹ̀lú ẹ̀.
Irú Ọláyẹmí kékeré yẹn kó máa sọ pé òun fẹ́ tẹ́rí wọ nǹkan tí àwọn àgbà ń tẹ́rí wọ̀. Kí irú ẹ máa lọ fẹ́ joyè ìlú.
No, mi ò understand. Ó mean pé oyè tí daddy reject yẹn, Ọláyẹmí ní pé òun fẹ́ gbà.
Ẹ wò ó, lóun fẹ́ gbà o.
Ah! Nígbà tí ń ṣe pé bóyá daddy jẹ́ ọba tó ń gbéṣẹ̀ tó fẹ́ jẹ regent, oyè báwo ló ṣe máa tẹ́rí gba oyè ọkùnrin?
I wonder o. Òun àti mọ́mì wà nílé ńsìn tó jọ ń fa ọ̀rọ̀ yẹn ní kíkan kíkan bí akẹ́ bá sọ̀rọ̀.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ṣé kìí ṣe ọ̀dọ̀ madam tí ẹ fẹ́ mú mi wá pé kí wọ́n help mi ni wọ́n sọ pé wọ́n bínú lọ́wọ́ yìí?
Àwọn náà ni. That means ìrìn mi àti ẹkú ẹ̀kan nìyẹn.
Ẹ bọ̀, báwo ló ṣe máa gbọ́ nǹkan tí a fẹ́ sọ fún wọn náà? Báwo ló ṣe máa gbọ́? Wọn lè ráyè help mi mọ́ náà. Oògùn alákòóbá báyìí lẹ́yìn ní báyìí, mi ò gbàdúrà ẹ̀, mi ò gbàdúrà ẹ̀ lẹ́yìn o, mi ò gbà o.
Ní sùúrù náà.
I'm so impressed. Mi ò tí rí ọkùnrin tó mọ àdìmọ́lẹ̀ dì báyìí rí. This is my first time. Tó dẹ̀ wà okay. Man. Wow. Mo máa like kẹ́ ṣeun fún mi.
Èmi rò pé wọ́n sọ pé ẹ láì kíkẹ́ wa kọ sọ́dọ̀ lọ wa. Ìbá ní ọdún 5 lẹ́ lò owó fọ́ọ̀mù 10,000 ní ọdún 3 ẹ̀ fi ṣọ̀gá yín, ọdún kan ẹ̀ fi ṣèmi ìyàwó rẹ̀, ọdún kan yòókù láfi ṣe fírídọ́ọ̀mù fún yín bá tẹ́ fi mọ bá ti yín lọ.
No, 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 no.
Kí ló le tó bá òun?
No, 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 no.
Ewu tọ̀dọ̀ tiẹ̀ gan, kí ló kàn ọ́ gan nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Kẹ́sì mọ́ wo ọwọ́ ìyá ìyá mi mo ti kọ́ṣẹ́ o.
Àwọn ọmọ rẹ̀ wọ́n di irújú táńdálẹ̀ lọ́wọ́ torí bàbá bẹ́ẹ̀ ni ànílé mi ń gbà náà ẹ mọ àwọn ìyá gbàǹgbà náà.
Wow.
Ó ti yé yín.
The thing is that mo máa need the number yín, so títí wọn ni, of course, so kán lè wá máa ṣe home service fún mi nígbà mi.
Ṣé nọ́mbà tí ìyá ìyá rẹ̀ àbí tiwọn? Èmi nìyàwó rẹ̀ o.
Kí ẹ bá mi fi nọ́mbà yín síbẹ̀.
Èmi nìyàwó rẹ̀ o.
Wow. Oh my God, this place is cool.
Àkànní.
Nọ́mbà mi nù.
Wow, your name please, your name.
Àkànní.
Àkànní olówó orí mi.
Mr. Akànní, right?
Èwo ni wọ́n gba ọ̀rọ̀ bí ẹ ń gbàgbá ọtí nìsín, wọ́n dà lékejì tó kàn yín ni.
Mo máa call yín, máa save number yín, so máa call yín, ṣé gbọ́.
Ẹ ṣeun.
Kẹ́ ẹ pè ẹ wá kọ́sẹ́ ẹ má wọ èèyàn àmọ́ ń ṣe.
Wow. Auntie ẹ funny.
Akẹ́kọ̀ọ́ ní èlé bukú wèrè. Kí ló kọ́ sídìí tó ń wò? Kí ló kọ́ sídìí ìmọ̀tọ́? Ó kàkísà kọ́ra olórí, ó ti rún bọ̀dà, ó gbé sórí, yín lọ ń fọ́.
Kí ló ṣẹlẹ̀ gan-an náà?
Wo bọ́bá bí ọ̀dà bẹ́ẹ̀ mi náà bá ti dìde kọ́ ọmọ wò mí, kọ́ fókọ̀sì bó ṣe ṣe ni. Ó dàbọ̀.
Ah, ẹ níṣòro gan-an.
Lórí ibú àwọn tó bí ọ ní sọ̀rọ̀ mọ́ pọkànlé.
Ajé olókun, jọ̀wọ́ wá filé mi ṣe bùgbé o. Ajé olókun, jọ̀wọ́ wá filé mi ṣe
Ajé olókun á wá gbogbo wa rí o. Ẹ̀ á ràjé jẹun.
Ajé olókun. Gbogbo ayé mà ló
Wọ́n ní òjòjò kì í ṣòwò kó má lè nájà. Bẹ́ẹ̀ ni, ajé ayálé gbogbo wa pátápátá. Mo kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí lórí ètò àtọpinpin ti ọ̀sẹ̀ yìí.
Fẹ́ni tó bá ti joyè ló fẹ́ rí.
Orúkọ mi ò tí ì yí padà, èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, Òjó ọmọ Ògúndójú. Oǹdó ni mí, ọmọ onígbàjámọ̀ àfi agogo idẹ mú mi. Wọ́n ní Oǹdó mẹ́ta ìlà mẹ́fà gbé sókè.
Èjìgbò mẹ́kàn ọjà yìí kìí jẹ́ ká ṣòwò.
Lórí ètò Atọpinpin tòní, ohun tí a fẹ́ fi dá ẹ̀yin ará ìlú lójú ni wípé a ti dé ààfin ọba wa, Kábíyèsí Adénírègún, ọba tìlú Àyè. Lóòótọ́ lódodo ni o, kábíyèsí ti ṣe tán láti fi Ọláyẹmí ọmọ Olówólabí jẹ oyè Atáyéṣe ti ìlú Àyè.
Tọ́ba tí gbòòyè ló ń wá ọ kiri o.
Nígbà táwọn olóyè òkè ṣe bọ̀ fún wọ́n á fi yẹn joyè àtayé ṣe àbí kíni?
Ẹ kí ló dé tán lè fi joyè àtàyè?
Tó bá fi ìwé oyè tó bá jalè lórí ìwé yẹn á dìsàbí àwọn tí mo mọ ọmọ tí ò.
Kò tiẹ̀ possible.
Yes, kò possible.
Kò possible now.
Because ọmọ kí lórúkọ ẹ, Ọláyẹmí yẹn, tí wọ́n bá fi irú ọmọ yẹn joyè láàrin ìlú, ó máa bà ìlú yẹn jẹ́ because kò sí nǹkan kan tó fẹ́ ọ̀fà.
Kí ló fẹ́ ọ̀fà? Kí ni ọmọ rádaràda yẹn? Ọmọ tí ò níran, ọmọ tó yẹ pé ó lè mú tọ, in fact kò tí ẹ lè possible.
Ní sùúrù, ṣé kò lè joyè ni? Ṣé kò wọ̀ tẹ̀ ni? Ó máa jẹ́ ẹ̀.
Kò lè
Kò lè possible.
Yes.
Kò lè possible.
Kò possible ló sọ yẹn.
Gbogbo yín ṣe sọ pé ẹ ọmọ yẹn kò sí tó máa offer. Èmi kàn rí pé lóòótọ́ kò sí tó máa offer, ó máa débẹ̀ yẹn á lọ yọ́fà ni. At the end of the day, ó dẹ̀ máa suffer. Listen very well, mo ti rí pé pẹ̀lú gbogbo tó sọ sórí, your gullibility is of the highest order and it knows no bound.
Bọ̀bọ́ onídìrí tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín, ẹ̀ ó ti dé látàárọ̀, àmọ́ ó wá sọ wípé èèyàn ń dúró dòun ní ṣọ́ọ̀bù, wípé òun ti fẹ́ máa lọ. Ẹ mo ti ṣàlàyé fún un, mo ti sọ wípé èmi àti yín nìkan ló máa máa ṣerun fún. A máa gbélé ọ̀dọ̀ wa, á dẹ̀ máa gbowó oṣù. Mọ̀mísí mi ní ṣó bẹ́ẹ̀ lára mu.
Bẹ́ẹ̀ ni, déédéé ara mi ló ṣe.
Ok, all right ma. Ó ló bá òun lára mu. All right ma, talk to you later, bye.
Ẹ mo rí i pé ó ti jìnnà sí pátápátá, kí ló ń ṣẹlẹ̀?
Mummy, ẹ mo ò jìnnà sí i, ẹ̀rù kan ló ń bà mí. Mo dẹ̀ appreciate bẹ́ẹ̀ ṣe wà, thank you ma, because èmi gan ti fẹ́ wá bá yín tẹ́lẹ̀. Ṣe rí nǹkan tó jẹ́ kí n sá ni pé ṣe rí ìpòyè tí Ọláyẹmí ti wà ń sìn, ó ti di èèyàn ńlá, ó ti èèyàn kan lè máa bá sọ̀rọ̀ just anyhow torí ẹ̀. Àti pé mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ wípé wọ́n ní ẹnikẹ́ni tó bá joyè ó láti wẹ̀gbẹ́ awo. Mummy, ẹ dẹ̀ mọ̀ pé ọmọ líle lọmọ yìí tẹ́lẹ̀, ọmọ tó bẹ tó dẹ̀ kí ń gbọ́rọ̀. So torí ẹ̀ ni mo ṣe wá pé kọ́ má fi bú mi o, kí n fà sẹ́yìn fún òun ló lè pè mí, because gbogbo nǹkan tí mo kún bá sọ náà tẹ́lẹ̀ kò kí ń gbọ́ sí mi lẹ́nu, kò dá mi lóhùn. Mo ní kó marry kó tó di pé ó joyè gan ni mo sì ní marry. Tó bá marry, bó ṣe wà ókè tó jọ́mọ lówó tó dẹ̀ fine, wá ní sè kò sí nǹkan tó máa ṣe bọ́ kó gbọ́, ó ṣàfẹ́ máa ṣe fàájì káàkiri, ó dẹ̀ tún ti dèèyàn ńlá ń sìn àbí mummy.
Ó ṣe ọkọ mi, but tún mi ṣe o. Ṣé o mọ̀ pé odò tó bá ti ojú èèyàn kún kò lè gbéyàn lọ ṣá? Ìwọ náà ló sin àbúrò ẹ̀ débi tó wà yìí o. Ojú kan ẹ̀pà, ojú kan èrè dẹ̀ ní lọ́wọ́ mi, ó mọ̀. Ìwọ náà lẹ́nì kejì ẹ̀. Ìwọ ló ń bá mi tọ́ sọ́nà, ò ní jó sú ẹni o. Sórí gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀, kò sí tó fi parọ́ ńbẹ̀. Ṣùgbọ́n èmi wá mọ kinní kan dájú pé ọmọ mi kò lè wọ ẹgbẹ́ awo kankan. Tá a bá ń sọ̀rọ̀ agídí, fine, Ọlọ́run á bá mi fọwọ́ tọ́ tó bá yá. Ọlọ́run tiẹ̀ ti ń gbàkóso ayé ẹ̀ gan débi tó wà yìí. O ò ní jìnnà sí ni. Oyè yẹn gan pàápàá, èmi fún ara mi, mi ò fẹ́ kó jẹ́. Ṣe pé bàbá ẹ̀ náà ní kó wá joyè?
Bẹ́ẹ̀ni, èmi tiẹ̀ láì bó ṣe joyè yẹn.
Ó nìkan náà dẹ̀ ní lọ́wọ́ wa. Wọ́n ṣà ní dandan dandan dandan, ìdílé wa ṣá ló tọ́ sí, òun la ṣe ní kó jẹ́. A dẹ̀ dúpẹ́ pé ìgbà tó jẹ́ yìí náà, inú ayé ẹ̀ ti ń yí padà. Jọ má bá mi fi sílẹ̀, jọ torí Ọlọ́run, má jẹ́ kó sú ẹ, bá mi fà á mọ́ra jọ̀ọ́.
Alright, ẹ má worry.
Torí bí mo ṣe ń rí ẹ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ ló jẹ́ kínú mi máa dùn, tọkàn mi balẹ̀.
No problem.
Ọlọ́run á tọ́jú yín, ẹ jọ̀ọ́.
Amúgbálẹ́gbẹ̀ẹ́ kábíyèsí ni wọ́n wà lórí ètò lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ dárúkọ yín fún gbogbo ará ilé.
Orúkọ mi ni Ọlákúnlé Olúmọ, tí mo jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, ìyẹn tó lóyìnbó ń pè ní PA, ọba kábíyèsí ọba Caleb Adénírègùn ti ìlú Ààyè.
Mo ṣe kábíyèsí o.
Kí bàbá máa jẹ́ bàbá láàfin.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ bàbá, mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ̀kúlé.
Lórí ètò lénìí, ohun kábíyèsí ni gbogbo aráàlú fẹ́ gbọ́. Àwọn tí wọ́n wò wá ní Facebook, kábíyèsí ni wọ́n fẹ́ rí, ṣùgbọ́n PA ni wọ́n rán wá. Ṣé kìí ṣe wípé kábíyèsí ń bínú sí wa àbí wọn ò fẹ́ wá sórí ètò?
Àgbẹ̀dọ̀ bàbá ò kí ń bínú sọ́mọ. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé kábíyèsí wọ́n lọ sí ìpàdé kan pẹ̀lú àwọn gómìnà ìlú wa yìí. Mo rò pé ẹ̀yin náà sọ̀rọ̀ yẹn lórí rédíò.
Bẹ́ẹ̀ni.
So kábíyèsí dẹ̀ jẹ́ àlejò pàtàkì níjókòó yẹn, àjọ wà ń bẹ̀ náà ni. Ìgbà tí bàbá wa wò wípé àsìkò yẹn ti tó, àwọn òdẹ̀ lè fi bẹ̀yẹn lẹ̀ ni wọ́n fi ní kémi wa ṣẹ́wọ́n ti mọ̀ pé tígbìn bá fà, Ìkara wa tẹ̀lé ni.
ìkara wa tẹ̀lé.
Ibi tá a bá ti rí kábíyèsí, ẹ ti rí mi. Ibi tá a bá ti wá rí mi tí ò sí kábíyèsí mbẹ, kábíyèsí náà ló wà mbẹ. Ṣèbí ẹrọ́pàá wọn tó wà níta nínú mọ́tò.
Bẹ́ẹ̀ni. Ẹ gbogbo ẹ̀yin ará ìlú Àyè pátápátá, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ohun tí ẹ bá ti gbọ́ lẹ́nu bàbá yìí lónìí, kábíyèsí ló sọ ọ́. Ẹ ìdí pàtàkì tí a fi gbé yín wá sórí ètò lénìí, òun náà láti sọ nípa awuyewuye tí ń lọ láàrin ìlú lẹ́yìn tí Ọláyẹmí ọmọ Olówólabí ti jẹ́ oyè àtayé ṣe tán. Ẹ à ń rí àwọn tó ń ṣe láàrin ìlú, ṣùgbọ́n ipò wo gan ni ọkàn kábíyèsí wà àti àwọn olóyè àti ààfin pátápátá? Ìdí gan tí a fi gbé yín wá lónìí nìyẹn.
Ẹ atọ́kùn, ẹ má jẹ́ ntàn yìí. Nǹkan tá a mọ̀ la mọ̀, ẹni tó ń sìngbà ò lówó lọ́wọ́ ló fi ń sìngbà.
Àkíkà.
Ẹ wo bí ìlú ṣe wà nísìn, lóòótọ́ bẹ́ẹ̀ ṣe parọ́, èrò ọkàn gbogbo wa tẹ́lẹ̀ ni wípé Ọláyẹmí yìí, ìyẹn ọmọ Olówólabí yìí, ìwà tá a mọ̀ tó ń wù tẹ́lẹ̀, ṣó ti yé yín, la rò pé ó wù, ṣùgbọ́n ọmọ náà wá disappoint àwọn èèyàn sí ti dáadáa ní o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà ẹ lè parọ́, iléeṣẹ́ rédíò yìí náà ẹ ń gbé oríṣiríṣi àwọn nǹkan mèremère tó ń ṣe, ẹ ń gbé jáde. So inú kábíyèsí dùn dáadáa sí ìwà tó ń wù. Ṣé ti owó tó ń fún àwọn èèyàn ni? Ṣé ti iṣẹ́ tó ń bá wọn wá ni? Ṣé ti ìrànlọ́wọ́ tó ń fún àwọn opó, àwọn aláboyún, àwọn tí ò ní bàbá, tí ò ní ìyá? Ẹ wo, mélòó mo tiẹ̀ fẹ́ sọ ń bẹ̀. Inú kábíyèsí dùn dáadáa. Kódà mi nítọ̀yìn, àmọ́ nǹkan ló ti ṣe sáàfin. Ọmọ dáadáa ni.
Bàbá, ẹ ṣé, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Gbogbo ẹ̀yin ará ìlú Ààyè, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní orí Facebook, òun lẹ ti ń wò yẹn o. Ọláyẹmí ọmọ Olówólabí tó jẹ́ oyè atáyéṣe tìlú Ààyè, ó ń ṣe dáadáa, ó ń ṣe fún tẹlẹ́rú tẹlẹ́mù, ó ń ṣe fún onílé, ó ń ṣe fún àlejò. Bàbá, ẹ inú wa dùn wípé ẹ wá. Ohun tí a fẹ́ jẹ́ kí àwọn ará ìlú ó gbọ́, wọ́n ti gbọ́. Ohun tí a fẹ́ kí wọ́n rí, wọ́n ti rí wípé inú kábíyèsí dùn sí ọmọ wọn o. Ẹ̀yin ará ìlú tó kù, ẹ gbárùkù ti Ọláyẹmí, ẹ tì í lẹ́yìn, ó ń ṣe dáadáa.
Èmi ní ọ̀gá aláràǹbarà, àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá. Èmi aláwọ̀ púpọ̀, èyí ó wù ẹ́ wí, èyí ó wù ẹ́ sọ, èmi aláràǹbarà.
For the next 4 days ni mo sọ, don't call me. Tó o bá ti lè mójútó nǹkan tá a fi ẹ́ ṣọ́mọ̀ ẹ̀, kò lè ṣiṣẹ́ dáadáa, owó tán nìyẹn.
Ọlọ́run gan.
Yes now, if you can't do it, resign.
Àràǹbarà, aláìmọye àwọ̀ kàlánkìní.
Ṣé Dúpẹ́ tún nìyẹn?
Dúpẹ́ ni now. Dúpẹ́ cannot do anything on her own. Àfi tó bá get in touch.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ bà wọ́n jẹ́?
No, she's on her way out of that company.
Ẹ by the way, ọmọ yín mà tuntun dá nǹkan mi lẹ̀.
Kí ló tún ṣe?
Ah, níṣe ni mo kàn déédéé rí i pé ó ní kí Àkànní máa gbé òun jáde. Ó fi dráìvà sílẹ̀, Àkànní ló gbé jáde lọ.
Ṣákànní mọ mọ́tò wà ní.
Ó jọ èmi náà lójú o.
Àkànní.
Ẹ̀rù kan tiẹ̀ bà mí gbà tí mi ò tètè dé ni mo bá pe Ọláyẹmí, ló bá ní pé ẹ àwọn wà òkè o. Ẹ wo, látìgbà tán ti lọ, wọn ò tí ì dé báyìí o. Òun gan ló dé yìí o.
Mo ti gbọ́rọ̀ mọ́tò.
Dáàdì, ẹ̀kúlé mọ́ ẹ̀kúlé.
Káàbọ̀.
Ẹ wọ́n bí Àkànní. Àkànní, ṣé o mọ mọ́tò wà ní?
Wọ́n mọ̀ wà kọ́ tara.
Wọ́n ní wọn kò tààrà.
Ee, ó ga, èwo là ní gbọ́.
Ẹ tẹ́ wá jọ lọ́dà Ọláyẹmí tó gbé lọ́dà.
Ẹ ń bá wọn àwọn òṣìṣẹ́ náà gbà ń bá wọn sọ̀rọ̀ ń ta.
Àwọn òṣìṣẹ́.
Bẹ́ẹ̀ ni bá mi. Ẹ ṣeun.
Gbogbo nǹkan làkàní náà sí.
Akọni! Akọni!
Yeye.
Akọni!
Yeye.
Bá mi ní bàtà mi jẹun fẹ́ ya picture.
Kí n ṣe kí ni?
Ní bàtà mi.
Mo ń tẹ́lẹ̀ lọ non-stop. Kí n máa kúrú kí n máa gá bèbí.
Kí ló ń kówó tó ń ga fún? Má jàtọ́ sí mi lára jọ.
Montana lọ non-stop.
Ó tó, tó, tó.
Kí n máa gá bèbí.
Ó ti tó.
Okay.
Yeah.
Ah, kámẹ́rà ẹ̀jẹ̀ bá yín ṣe.
Kí ló dé, Àkànní? Kí ló ń ṣe?
Mo fẹ́ ya fọ́tò.
Ṣẹ́yìn kọ́ṣẹ́ photography ni?
Ẹ̀yin mọ photography àmọ́ fọ́tò mọ̀ pa rẹ̀.
Ṣé o ti rọ́?
Ẹ jọ̀ọ́, ẹ bá mi sún àbá yẹn.
Ẹ nǹkan tó ń bá ti pè é sí ló máa ń dá sí. Ó yá, parẹ́ bí sọ! Parẹ́ bí sọ! Thank you.
Ẹ jọ̀ọ́, ẹ smile.
Ẹ máa bọ̀, máa bọ̀ wá sí ìwà yìí.
Look here, look here. Say cheese.
Èmi aláwọ̀ púpọ̀, èyí ò wù ẹ́ wí, èyí ò wù ẹ́ sọ, èmi alára ń bára. Àtúbọ̀tán ní kẹ́rọ, ìtàn ni ó di lọ́la. Tálákà lè dolówó, olówó lè dọ́lọ́rọ̀. Èyí ò wù ẹ́ wí, èyí ò wù ẹ́ sọ, èmi alára ń bára.
Ìmọ̀ mọ̀ jò.
Ẹgbẹ́ ni dákẹ́, ta ló pè é sọ̀rọ̀?
Àtúbọ̀tán ní kẹ́rọ, ìtàn ni ó di lọ́la.
Mi mọ̀ pé bó ṣe bàjẹ́ nìyí.
Tálákà lè dolówó, olówó lè dọ́lọ́rọ̀. Àmọ́ ọlọ́rọ̀ ò lè jọba òkè tó dá wà sáyé. Ọlọ́run gangan ni àràǹbarà aláìmọye àwọ̀ kàlánkìní yídíyídí aláwọ̀ bí Òṣùmàrè.
Ẹ ìwọ jó mi láṣọ, ó wá ní kí má ìfi dádì mi gbọ́.
Ẹ káàbọ̀ sà. Ẹ káàbọ̀ sà.
Ọ̀gá mi, káàbọ̀ sá o.
What is going on here? No, kí ló ń ṣẹlẹ̀?
Dad.
Yes.
Ẹ rí fún yìí, ó lè jó mi ní aṣọ. Aṣọ tí mo rà tí mo fẹ́ wọ̀ lọ sí ibi tó wà important lọ́túnla. Ẹ́.
Ojú ẹ ní aṣọ.
Yes, Dad.
Ìtorí ẹ ló ṣe fọ́ létí.
Ìmọ̀ọ́mọ̀ jò.
Yes.
Baálé ilé báyìí.
Dad, aṣọ yìí is very expensive.
I am disappointed. You disappoint me, girl. You do.
Dad. Òpó yìí ni ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Àṣẹ náà lóòótọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ṣé ọwọ́ ọ̀tún ní wọ́n fi gbá létí àbáláàfíà?
Wàá bèrè lápá.
Ọmọ ìlọ́wọ́ gọ́gùn.
Ọwọ́ ọtí náà ti wúwo jù lórí ayọ́nù, kò lè má jò sọ tẹ́ ẹ̀ dàbí King Kong.
Akọni, èmi ni mo ní kó pàdé mi bí báyìí. Lákọ̀ọ́kọ́ náà, Akọni, I am very, very sorry. I'm sorry for what my daughter did to you. Ọmọdé ló ń ṣe. Ẹ jẹ́ ká gbà pé ọmọdé ló ń ṣe. I'm sorry. Mo dẹ̀ mọ̀ pé tí ò bá sí ipò tó wà, this abject squalor thing kò ní misbehave sí ẹ. Ipò téèyàn wà ló máa ń jẹ́ kí èèyàn rí ẹ̀gbin. Àwọn ẹ̀gbin kan dẹ̀ wà bẹ́ẹ̀ pé tó o bá tí rí, ò ní lùyọ̀. Ẹ tábùkù bá kàn ẹ́, tẹ́gbin bá kàn ẹ́, Ọlọ́run á sọ pé ìmọ́lẹ̀ dé. Ṣé wàá rí inú ẹ̀gbin yẹn, that's the poverty, the abject squalor thing, Ọlọ́run ṣetán láti gbé ẹ kúrò ńbẹ̀.
Ọlọ́run ti ṣetán láti gbé ẹ kúrò ńbẹ̀.
Ẹ ṣeun.
Lákọ̀ọ́kọ́ náà, ká lè mọ ibi tí a ti máa mú ọ̀rọ̀ yẹn gbọ́. Ǹjẹ́ o kàwé rárá?
Daddy, mo kàwé. I'm lettered. In fact, I am a university graduate.
You don't say.
Yes, sir.
Àkànní?
Yes, sir.
O kàwé?
Very well, sir.
You're a graduate?
Yes, sir.
Ah.
And I came out with good grades.
O kàwé. Ah. Yeah. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni course to study?
Civil engineering.
Àkànní?
Sir.
You're a civil engineer.
Yes, sir.
Ah. Civil engineering ló study.
Yes, sir.
Ah. Oh my God. Má bínú. Ẹ kí ló wá fà á tí kí ló sún ẹ dé gbogbo ní tó ń ṣẹlẹ̀ sí ẹ yìí?
Thank you, sir. Nígbà tá a ṣetán ní school, àti wáṣẹ́ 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 wáṣẹ́, jagun sọ́tún jagun sósì, sáà ríṣẹ́ tí ò dẹ̀ sí nǹkan kan.
Yes.
Gẹ́gẹ́ bí ọmọkùnrin, èèyàn máa mọ́wọ́ lọ sẹ́nu. Ìyẹn ló mú mi padà sí iṣẹ́ tí mo jogún lọ́wọ́ ìyá ìyá mi, ìyẹn iṣẹ́ onídìrí. And as a ghetto boy, ibi tó rí bá dání sí là á gbé. That is why tó ṣe é pé mo ní láti ṣe bíi tiwọn. I live among them, then I need to do what they do. When you are in Rome, you behave like the Romans. Ló mú mi tí mò ń ṣe wo nǹkan tí mò ń ṣe láti rọ́ mú lọ sẹ́nu. Àtẹ̀gbọ́n àtàbúrò náà, ìkan òṣẹ́ kan náà ni, everybody in struggle ni. So ìgbà tí ò dẹ̀ sí nǹkan míì tí mo lè ṣe, mi ò dẹ̀ lè jalè. I had to resort into what I'm doing.
So, today you are a civil engineer.
Yes, sir.
No. Bá mi gbé fún fọ́gà ẹ̀. Ah, ṣé o orúkọ mi lórí ẹ? Gbé fún wọn jàre. Ah, wọ́n ní nà rẹ̀. My honourable minister. My honourable minister. Bóòní. Ẹ wọ́n lówó ilé máa wá mẹ́rin. Àti àtọmọ wọn gbádùn. Ẹ torí ọlá irú yín tẹ̀ mí sèmi lára. Ẹ kò tí ì jẹ́ káwọn sá lọ torí wọ́n rí ẹ̀ bàjẹ́. Ẹ ṣe. Oh, yeah, Ahmed, quick one. Ẹ jọ̀ọ́ má bínú, mo ní èèyàn kan very close to me and very nice person. Yes, when I say nice, I mean nice. He studied civil engineering and he's quite good. So mo wò pé mo fẹ́ tipasẹ̀ tiẹ̀ ká gbé lọ́wọ́ sókè díẹ̀ kó náà join wa. No, he's a nice guy, yes. Very, very nice. So wọn wá jẹ rí nǹkan kan gbé fún bóyá road construction nǹkan kan, gbogbo ẹ̀ ọwọ́ ẹ̀ ló wà. Ìwọ Ọlọ́run fún náà. Òní, àwọn iṣẹ́ wà nílẹ̀. Hey, iṣẹ́ Ahmed. Okay, road construction. Kò wá ń ṣe tó pọ̀. Ẹ kó bẹ̀rẹ̀ pẹ̀lú yẹn náà kò bàjẹ́. À díẹ̀díẹ̀ ni tó bá ti ṣe yẹn dáadáa, mo mọ̀ pé mo jẹ́rìí ẹ olójú àánú ni ẹ̀wà tó bá mi gbé mi fún 50 million. Contract yẹn 50 million ni. Ẹ kọ́kọ́ fún ní 30 million. Tó bá parí iṣẹ́, á wá gba balance.
Ahmed ò ṣe, Ahmed ò ṣe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Tí bá ti parí meeting, máa pè padà wá yanjú ẹ̀ gan dáadáa, aṣọ fún náà. Kò ṣe, kò ṣe, my dear. Thank you very much. Congratulations.
50 million.
50.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Congratulations.
Thank you, sir.
Wọ́n ní wọ́n á kọ́kọ́ fún ẹ ní initial payment 30 million.
30 million down payment.
Down payment. Tó bá wá parí iṣẹ́, wọ́n fún ẹ ní 20 million. No, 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 don't. No, you don't have to cry now. Bọ́lá ń ṣe máa ṣiṣẹ́ nìyẹn.
Thank you, sir.
Ah.
I will remain forever grateful.
No, it's okay. Ah, please don't cry.
Thank you, sir.
It's okay.
Ẹ wò, ẹ má bínú. Issue tó wà nílẹ̀ yìí tá à ń sọ̀rọ̀ ẹ̀ now, how is this any of your concern?
Sir?
A ní ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀nà wo ló gbà kàn yín?
Ah, Daddy, ọ̀nà wo ni ó gbà kan wá? Ṣé ó dìgbà tán bá tó ń fi yèyé atáyé ṣe bò wá ni?
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣe mọ̀ pé ìka tó bá tọ́ símú báyìí náà máa fi ń ro imú o, lẹ́yìn ní ìdẹ́ ni kò ní dọ̀là.
Ẹ máa ní ṣe ní kò kàn wọ́n. Àtinúkẹ́ nìyẹn, àbúrò mi, ìyá ọkọ mi, àbúrò yín. So àbí ọ̀rọ̀ tó bá ti kàn wá, ó kàn wọ́n náà nìyẹn.
Àkójọkọ yèyé táyé ṣe.
Dad.
My dear.
Well done.
Yeah. Olóyè tèmi.
Dad, Mom, hope there is no problem.
Yeah. Ẹ no, ìjókòó tèmi pẹ̀lú wọn ó ní bá torí tí ẹ lèmi ṣe jókòó, because nígbà tí mo gbọ́ issue tán wá discuss, tí mi bá sí níbí báyìí, wọ́n lè máa mọ àgbékalẹ̀, even though wọ́n ní point, torí lóòótọ́ gbogbo àná la mọ̀ pé tí ọmọdé bá dàgbà tó bá tó lọ́kọ láti lọ́kọ, you understand? So but wọ́n lè wá máa gbélé ẹ láyà kó máa kà ẹ́ láyà lèmi ṣe jókòó sí ibà pé no, let me know how they are going to table the issue, okay?
Daddy and daughter, wo atáyé ṣe kí problem má bàa wà ó ní ìjókòó wa yìí.
Mọ́mí ẹni leader gang up yẹn o.
Ẹ̀yin lẹ mọ̀ kó lè dáa náà ni, mi ò lè lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀.
Okay.
Ṣó ti gbọ́ báyìí?
Ẹ wo yèyé atáyé ṣe, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí o. Ó ti tó kẹ́ ẹ mú ọkọ wálé, ó ti tó kẹ́ ẹ mú ọkọ wálé. Ọmọ yín báyìí ó ń hùwà gbẹ́jọ́.
Kí ló dé tẹ bojú jẹ́? Bíbí náà bí yín, ẹ̀yin náà gbọ́dọ̀ bí tiyín.
Dad, mi ò believe ẹ pé ẹ lè bá wọn jókòó láti gang up against me.
And you know I will never do a thing like that.
Mom, very soon ó máa yà yín lẹ́nu. Bẹ́ẹ̀ni, máa yà yín lẹ́nu nítorí pé ẹni tí mò ń fẹ́ máa fi hàn yín.
Ọláyẹmí mi ẹ̀.
Ṣé inú yín ti wá dùn bàbá?
That's my girl, inú mi ò ṣe ní dùn.
Èmi ní ọ̀gá aláràǹbarà, àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá.
Here today.
Wo o ṣe dáadáa, ọmọ dáadáa gidi ni ẹ. In fact, o disappoint wa. I'm so proud of you. You continue to soar higher.
Amen. Thank you, mommy.
Baby, you done so well.
Thank you, mommy.
Thank you.
Yes, you are indeed a very, very good guy.
Thank you, Daddy.
I'm not disappointed. I thought you would disappoint us, but you did not. Èmi rò pé tí n bá invite ẹ, ò ní wá torí nǹkan tí ọmọ mi ti ṣe fún ẹ tẹ́lẹ̀. But wíwá tó wá yìí, ó ti jẹ́ kí n mọ̀ pé gbogbo ẹ̀ṣẹ̀ tó wù kí ọmọ mi ti ṣẹ̀ tẹ́lẹ̀, tó dẹ̀ gbọ́ kó fẹ́ ṣe nǹkan, mo dẹ̀ send sí ẹ, o dẹ̀ wá. Ah no, ó mi kò ti forgive ẹ. I really appreciate that.
Daddy, Ọláyẹmí ò ṣẹ̀ mí rárá, torí pé gbogbo àwọn nǹkan tó ṣe yẹn tẹ́yìn rò pé ẹ̀ṣẹ̀ nìyẹn lẹ fi dá mi lọ́lá, lẹ fi sọ mí déyàn pàtàkì láwùjọ lẹ́ni. So èmi rí gbogbo nǹkan tó ṣe pátápátá gẹ́gẹ́ bí ẹ̀gbin ọ̀la.
Ẹ̀gbin ọ̀la.
Àtúbọ̀tán ní kẹ́rọ, ìtàn ni ó di lọ́la.
Mọ́mí, ẹ̀gbọ́n ọkọ mi ni, àbúrò ọkọ mi ni.
Ẹ kí ni ìtumọ̀ yẹn kẹ̀? Ọkọ dà, ọkọ la fẹ́ rí.
Ó ń fi ẹ̀gbọ́n ọkọ àti àbúrò ọkọ hàn. Ọkọ ẹ̀ ń kọ́?
Mom, calm down. Ẹ̀yin fúnra yín, ẹ ti bá mi invite ọkọ mi.
Ta lọ́kọ ẹ ta invite?
Àkànní lọkọ mi. Yes, Dad.
Akànní?
Yes. Wow. Dad, ọmọ dáadáa tí mo jẹ́ lónìí, iṣẹ́ ọwọ́ Àkànní ni.
Èmi wà kàn ní àbọ̀lórí burúkú ni.
Mo dáhùn, ó ti gbé jẹnẹrétọ̀ sún ìyẹn lójà kan.
Wọ́n ṣẹ̀sùn ìyá lórí ní wáyà bí kí
In fact, you are just disgracing.
Ọmọ kó fẹ́ sọ̀yà, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ sí jẹ́ ìyá rẹ ni. Ẹgbọ́n ọmọ rèé, ẹgbọ́n ọmọ rèé, ọmọ mi tí mo tírénì tó jẹ́ tírénì.
Àwa nu àmọ́ bọ́ sọ ọ́ sọ
àyàdé gbọ́. Tán bá ti bí ẹ̀dá kó má wàá ṣe irun mi.
Kò ní ṣe kẹ̀ àfọ̀sẹ́ńsọ́ǹgì.
Kí ni èfi pin?
Àwọn ṣe ká mọ́.
Hello.
Hello, Mr. Akànní, báwo ni?
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé mo wá sí ọ̀dọ̀ yín lánàá?
Ẹ wá, ẹ wá lánàá.
Ẹ̀ẹ́n. Ìgbà tí mo wá sọ́dọ̀ yín, ṣé mi ò misbehave?
Ẹ misbehave púpọ̀, àmọ́ ẹ gbìyànjú díẹ̀. Ẹ gbá ń lójú, ìgbájú ìgbájú olóyè ni. Ó dùn mí kárakára, àmọ́ mo ká sára. Mo tún tẹ̀lé yín lọ di mọ́tò gan-an. Mo padà mú yín wá, mo wá ṣerun fún yín.
Ẹ má bínú sí mi, Mr. Akànní.
Mi ò bínú rárá, àmọ́ mo fẹ́ ká ríra. Kì í sọ̀rọ̀ orí fóònù, ojúkorojú ni. Ẹ ṣeun. Ó dàbọ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀ ń fọkọ up.
Lọ́nà wo?
Mo fẹ́ kẹ́ ẹ mẹ́kọ́ ẹ̀ tó kí tó sọ̀rọ̀ ni. Èèyàn kan gbá ojú yín. Èèyàn kan gbá yín lójú. Àìsílẹ̀ mi ló fà á o. Ẹ̀gbọ́n, tí báyìí mo wà ń lé ni mo máa ti gún dé àwọn àmọ́ máa ti pa bolẹ̀bolẹ̀, ó sì lè kú dànù gan.
Ogun díẹ̀ yẹn sí lọ́rùn.
Ẹ̀gbọ́n, mi ò ṣeré, mi ò fi ń ṣeré. Èèyàn kan á gbá ojú yín láìsí ilé. Àìsílẹ̀ mi ló fà á jẹ́.
Inú mi dùn bó sì sí ilé o.
N bá ti pa bolẹ̀bolẹ̀.
Ó pa ọmọ olówó bolẹ̀bolẹ̀.
Ẹ̀gbọ́n, mi ò fi ń ṣeré, mi fọ̀rọ̀ ń ṣeré.
Ó pẹ̀lẹ́ wọn.
Ẹ̀gbọ́n, ìgbàgbé owó nìyẹn.
Àwọn ọ̀rọ̀ tí Àkànní bá mi sọ ló yí mi lọ́kàn padà.
Ẹ Àkànní, nǹkan tí èyí àtàyè ṣe fojú ẹ̀ rí ó le gan-an. In fact, eléyìí tójú mi rí nígbà tí mo wá sọ́dọ̀ yín, ọmọ kò ṣeé fẹnu sọ.
Wo ọ̀rẹ́ mi, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ti sú mi pátápátá. Tí má ní kò sú mi, irọ́ ni mò ń pa o, ó ti sú mi.
Ìyá táyé ṣe, ẹ̀ka sàn án, bọ̀dá Àkànní, ẹ̀kújọ́ mẹ́ta ẹ̀kan ṣe wàá yọjú sí wa.
Kò kí ń ṣẹ̀bi èmi náà, iṣẹ́ ló gbomi mu.
Ẹ àánú.
Yes sir.
Kíní tí mo rán ẹ kọ́?
Àmọ́ ti ṣe.
Ẹ á fún mi tẹ́lá.
Ṣé trust mi mọ́ ni?
Wo bá mi gbé tẹ́lá jàre. Ẹ o lè wọlé lọ bẹ́ẹ̀.
Wàhálà ẹ fọ́ ni.
Ẹ ìyá táyé ṣe, gẹ́gẹ́ bí mo yẹn ń sọ lọ. Yorùbá ní ó dára igi, ó dóko, ó dára ọ̀gẹ̀dẹ̀, ó ṣe ṣọ. Ṣe rí nǹkan tí Àkànní ń gbà yìí, gbogbo ọkùnrin kọ́ ló lè gbà ó, èmi mi lè gbà.
Ah, ẹ̀gbọ́n, ẹ dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Akànní, I'm doing all this because of you.
Eh? All this because of me? Do you say because of me? Ìgbájú láàárọ̀, ìfọ́tí lọ́sàn-án, ìgbárùn lálẹ́. Èyí tó sì fọ́rọ̀ lẹ́ àná, ó sì yẹn kò létí mi sìn, etí mi ń gbóná. Ah!
Ẹ wo, my dad, ẹ lè mọ daddy mi tó mi. My dad is a disciplined man. Bó ṣe wà yẹn, tí wọn ò bá rí genuine reason, wọn ò ní help ẹ. I'm telling you, báwo máa ṣe mú ẹ lọ sọ́dọ̀ daddy mi kọ́kẹ́ daddy mi o, ẹni tí mo fẹ́ fẹ́ nìyí. Ẹ bá mi help ẹ, daddy mi ò ní help ẹ. Tí daddy mi ò bá rí genuine reason, kò ní ṣàánú fún ẹ. Jẹ́ kí àánú ẹ jẹ́ kó kún daddy mi lójú. Jẹ́ kí daddy mi lè ṣàánú fún ẹ láti ọkàn wá. Because wàá sì jìyà díẹ̀ sí o.
Ègé ẹ bọ̀tà kan ni tó bá jẹ gbogbo adúrú ìyà ìtàn tí kankan bá bọ́ sí ẹ lọ́wọ́ ńkọ́?
Ẹ má tiẹ̀, don't just go there at all.
Ó máa fọ́ nìkan.
Kò tí ẹ gbọ́dọ̀ fọ́ ní.
A máa dalé yín rú ni Ọlọ́run.
No, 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 no. Let's just not imagine it at all.
Ìkìlọ̀ kan tí daddy fún mi ni wípé ọkùnrin tó bá wà well to do ni kí n fẹ́, and mo dẹ̀ love Àkànní, so òun ló jẹ́ kí n máa wo gbogbo ìwà tí mò ń hù sí so that my dad can help him. And daddy mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, thank you so much. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni, nítorí pé ẹ bá mi establish Àkànní to your own taste and my own taste. Thank you, Dad.
I accept you as my son-in-law.
Daddy, ẹ ṣé gan, daddy.
I wholeheartedly welcome you into our world. Ah, ah.
That's my dad.
Èmi ní ọ̀gá aláràǹbarà, àrà tó wù mí nínú ẹ̀jẹ̀ ń dá. Èmi aláwọ̀ púpọ̀, èyí ó wù ẹ́ wí, èyí ó wù ẹ́ sọ, èmi aláràǹbarà. Àtúbọ̀tán ní kẹ́rọ, ìtàn ni ó di lọ́la. Tálákà lè dolówó, olówó lè dọ́lọ́rọ̀, àmọ́ ọlọ́rọ̀ ò lè dọ́ba òkè tó dá wà sáyé. Ọlọ́run gangan ni àràǹbarà aláìmọye àwọ̀ gàláǹkì ní yídíyídí aláwọ̀ bí Òṣùmàrè. Ẹ̀fàyè mi dára ire, ọba òkè fàyè mi dára ńláńlá. Má fi mí dára tí ó wù mí tí ó pa mí lẹ́kún. Má ṣe mí lọ́mọ tí ń pa òbí lẹ́kún ó ayọ̀ ní kọ̀rọ̀ mi ó já sí.